Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe lọ dáwó. So all those why Pause and Ponder was attacking me, she was actually giving them money. You see, I keep saying that loyalty. When you learn how to be loyal to people from the street, there are things you will never do. Auntie helped me a lot as well. Ah, if she did not use money to expose those three evil men in my team, how would I know that those ones can be easily bought with ephemeral things? She used her money, her position, to put them on a test of trust line for me, and they failed woefully. She gave them loyalty tests. I can say, oh, these are my men. They are really nice. They are part of my team. They will never betray me. But she told me, shh, watch if they will betray you or not. She helped me there. If she had not done what she did, taking them away, using money to lure them away, how would they display what they displayed? How could I have been freed from them? Oh, Now, are you counting it? You brought, whether it's my landlord Abelo form, you brought that person on the line. You say this is her landlord. She's owing. Madam gave her $1 million. Madam gave her $1,000. All kind of lies you told against me. Auntie knows which one is true and which one are lies. Till tomorrow, I refuse to come out and do what Esabod did to her and what the likes of some of you did to her. But it does not stop me from telling my truth. I have my old phone. Our conversation is fully loaded there, including voice notes. I will never join her to fight anybody in my life. Ìwọ ló ń rèé nílé ni àwọn Yétúndé Cranberry ti rèé rí gbogbo wọn. You see, she's a higher fire personality, whether you don't know. She doesn't care about you. But tó bá jẹ́ pé o mọ bá ṣe ń sọ no, pé I will not do it, you will not find yourself where you are. The greed, the wickedness, the evil of your heart kò lè jẹ́ kó sọ no. I do challenge her. When she says I have to be friends with social person, I tell her I will not be friends with that person. Don't use me to settle your scuffle. It won't happen. I'm a grown woman. Yes, I may be a younger sister, like Aburo. She loves me. She said she wanted me to do well. I don't know how far that is true. But look at me today. Am I dead? Do you think I'm lacking behind? Do you think I could have done better if she was with me? No. I only grew better when I learned to live on my own. When I learned to do things that is good, that I believe is good, that will prosper me and propel me to the next level myself. Learning not to rely on anybody. Not even the man I'm saying. If he supports me, I will only say thank you, sir. If he doesn't, I learn to walk my walk alone. But you are so greedy. Greed, wickedness is what finished you. Now, you were the one that she sent to do everything you did to me. She chose you. Why did she not choose Shade Olatunji? Shade was with her for so long with Auntie Rosula. Shade never hit anybody hard. She never destroyed anybody. Shade has never come out to say, I want to do show anytime they are attacking her on the other side. Because you are gullible. Because you are evil personified yourself. When they give you a push, learn to maintain your stand at times and ask, why are you pushing me? It's because you cannot ask questions. You became a pawn in the hands of the Satan. You delivered. But you're delivering all those things did not hit anybody. And that is why we are still alive today. For all those men who left, they are the one that's lost. Èmi Àbíkẹ́ kọ́. I've got nothing to lose. Auntie really helped me. She wiped away all the evil ones. Not for me. She lured them with money.
However, it is something good for me on the other side. As much as she was taken away from my team, my friends, I was getting a relief because I actually didn't need all those luggages on my shoulder so that I could move fast. I could walk comfortably in my journey of life. She tried hanging those men on you. Remember when she first came to you, after I told her off, then she declared herself as your godmother openly. I didn't just tell her off. She mad me so bad. She dented my images. My image, pardon me. And she also told all kind of lies against me. And thank God, at the last minute, I gathered the courage to put myself in her. It was me and her, not just her, to question her about all the ongoings of Facebook. She said to me, did my former manager give me any of the bags that she gave her to share amongst us? Thank God I did not make that a big fuse. Apparently, she didn't ask her to share the bags. If she could leave the number one head and go there, it's because she wanted to use this to cause fight. Secondly, she told them that I was the one that said they should not give her 300 million contract. I also got, you know, I also interacted with her on that very point as well. That did I ever tell you not to give anybody money? You know how much they attack me? I suffered the attack for 3 good years. They were cursing heavily on my children, Dorcas. You saw it all. You were happy because that was the time you wanted to convert the woman to your side. I got interacted with her and I asked her, Auntie, another thing you did to me, where did I tell you ever that you should not give anybody money? Oh, mo bọ́n ṣe lè pààyàn torí owó ni. Yorùbá ẹ̀yin lẹ ní greed, ojú kòkòrò jù. Ní nǹkan tí mi ò mọwọ́ tí mẹsẹ̀. If she wanted to give that person, I would have been so happy. Because that person too was part of me when she came to the team. It was that person she was going to meet that someone gave her that person's number to call me, that that person managed me, that that one will allow her to see me. It's not me that went to look for auntie. She came looking for me. I don't know how to look for people. I don't have money. But I don't like to stain myself. I may not have anything like you guys to call me that she's wretched. But I so much cherish my dignity and respect. You never see me rubbish my pride. She came looking for me. I didn't go looking for her. Mind you, you came looking for her through me. It was on a live chat you Dorcas was writing. Mommy, ẹ jọ̀ọ́ mà o, àwa náà fẹ́ràn yín o, ẹ jọ̀ọ́ ìyá olówó, ah, mommy olówó, please yo, godmother, you can remember me too for good o. I don't mind if you can give me to shop o. After you called me on a video, ìwọ ló kọ́kọ́ gbé kinní yẹn síta náà tó sọ pé come and see Queen AJ's shop. You weren't happy for me. All those periods you were just wishing everything I had is yours. I wasn't stingy with auntie. I let her serve everybody around me. She got to know all the people she was moving, all those three wise men. They were my men. I gave them to her rather than me losing my life. It's always good when you chuck one enemy with another enemy away at once. It is called good riddance to enemy's camp. So now, I asked her again, Auntie, where did I ask you not to give people contract? She responded back to me. She said, I take responsibility for that. I am sorry. But does the sorry heal my wound? I have it on record. Right before Auntie Rosula, I was being smashed into pieces. And this woman never called them to order to say, okay, take whatever I want to give you, but stop attacking her and her children. My children calls her grandma. They call Auntie Rosula grandma. Angela calls her big mommy. She sent them gifts on birthday. I will never abuse her for any reason till tomorrow. You know, this, when you're making a point, being factual about a situation is different from when you are attacking that person.
But you seem so blind to the truth. All you wanted is to covet her from me. Hence, you went all out to do anything she wants at all to attack me for her. Because I called her to order. I was not just rude to her. I didn't call her to order just like that. There were evidence of her contacting Soji, everybody, Igbayi as at the time. And I told Igbayi, when she told Igbayi to come out and be doing show to fight, I have told Igbayi that don't answer her. So when she tried denying this to me, that was when I mentioned it to her, auntie, you are sponsoring fracas. The same you who will come up to look like an angel to me. Abike, she was the one that instigated me to leave that my house where you Dorcas and all of them called immigration on me. Remember how you invited immigration to my house? She was on a video call with me. She had a towel around her body. If I wanted to be evil, is it not that kind of thing I will now snap and be? God forbid me be evil to her. I pray to God to let the work of her hand judge and let mine judge me. When all of you, I didn't know that auntie knows the same people. I didn't know that auntie was the same person, empowering the same set of people that called immigration to my house. Until BC came out to speak, and Amayowa. Gbogbo bá auntie ṣe send owó through Odiase, àbí kí náà pè. Will I not run away from such woman? I had to go. It was just time for me to quit so that I can live long. The worst thing in life is when you wine and dine with an enemy in disguise. She was the one that will ask me to open up to her what is bothering me. When I open up to her, she will tell everything I tell her to other people. Everything I tell her in confidence is what I hear on social media every day. My life was not in my hands that time. It was in her hands. I fret. I wonder, I pinch myself. Was there somebody in this room when I was talking to her? It got to a point I go to her and I say, Auntie, how come everything I'm telling you is out there? I said, don't ask me. Don't ask me. She only used you as a pawn to fight me. I am not your enemy, Dorcas, I repeat. I will never be one. But I wish you would learn in a hard way, a very hard way, something worse than that nudity. I won't lie to you. Because God has signaled to you severally to stop your evil. And you refuse to listen to God. I don't know what is coming, but you will, I bet you, with the kind of behavior, the attitude you carry, you will see more that you may not be able to win. It will come your way. So now, it is my coming out to exhibit my anger towards Auntie and me announcing to the whole world that she ceased to be my auntie, which is Auntie Rosula. That was what hurt her. I did not just say that. I brought out my truth 3 years ago. I played everything between myself and her. How I was warning her that why are you sponsoring fracas people? It's you that will give A money under NGO disguise. You will go and give B that is fighting A. It is you that see how C intends to destroy A. You will go and give the same C money and come back to still give A money. That is the kind of battleground I found myself, and I told myself, no way. I'm way better than this. I don't want anything from her. And it is here that I said it. I was never rude to her. The same truth I said 3 years ago is the same I'm saying now. Nothing changes. I have everything in my archive. I know she is meant to destroy me because I busted her bubble. I let the world know the kind of woman she is. I'm not saying she should not try to do her power towards thing, but she should not destroy us, new generation. All of us are not assets. She did not just limit this behavior between us. She went ahead to people that are even close to her in age and those that are older than her. That is what I I mean, refused. I repelled that spirit of scattering people. You took her from me. She took some people away from me as well. Equation balance. But today, I have myself as a one-woman mopo. I answer to what I do. The ones I don't know anything about. I tell whoever that question me over it, me or monk by. At least I won't have to hang anything on anybody's shoulder. I dash you, auntie. You know when they dash somebody and I never looked back. After that, I wish her happy birthday. I know she's upset with me. I still told auntie, I know you're upset. Sorry, but I had to do what I did. You humiliated me too much on the space. Ask her. She would tell you, I still wish her happy birthday. I came into her inbox. I told her, I didn't want to do what I did, but you pushed me there. You watched the world attack me for whole 3 years, non-stop, cursing on my children that I was the one stopping you from helping them. And nothing like that ever happened. But it was you, Dorcas, she came back to use to destroy anybody she wants to fight. You went to the extreme with From Beauty World because you wanted to satisfy Auntie. I know, because I refused to do it. You see the show I did for Funmi Beauty World. I didn't just do it. She did show for me first, not for you, Dorcas. If anybody can remember that show, my father, my father, my father. When I came out to say, he's my father too. That was the show Funmi Beauty World did for me. And we had a misunderstanding. And we both settled. It was the settlement that Auntie doesn't like. But she didn't tell me reason why she didn't like it. Because she never let me know that they are friends. They used to be friends. Until I heard it from Post and Ponder. I was shocked. That so this is what this woman wanted me. This is why she wanted us to carry on. But you took it upon yourself. You went to the extreme. Pẹ̀lú Funmi Beauty World. You went to the extreme. I did not just go for her. She came for me. I went for her. She did a show. I did a show. And then we met at the police station in Lagos. To the police officers and blessed memory, because I heard the woman has passed on. The woman called us in and said, how can both of you come from Ijebu-Ode? You are sisters. You need to stop. She reunited us. She settled a police officer. She said, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò wọ̀ tẹ̀. And then we took pictures together with the woman. I heard she's passed on now. And that was the end of me and Funmi Beauty World. Anyway, I see how we greet each other because we share, you know, common friends and sisters. Some of us, our friends are my aunties on the street. So I see her more like my auntie too. I just say hello. Some of them know pé mo máa yarí tó bá ní wáyà fọ́tò máa ní ẹ̀gbọ́n ẹni ní Ìjẹ̀bú ẹjọ́ máa ṣe máa ní mo ti gbọ́. I never for one day turn back to abuse her. Ìwọ Dorcas ló máa ń feel pé oh, you are untouchable. You can do and undo. Since I gave you that woman, since you went away with her, how many progress have you made? Peace of mind above everything. Mo lè sọ, mo lè wí, èmi ni mo lè ṣe. Now, it did not stop there. When Iyalaje wanted to fight me, out of all the speakers on Facebook, you, Dorcas, started it. It was you. Iyalaje gbé personal conversation èmi àti ẹ̀ ní orí WhatsApp. What we both exchanged, where I told her off to leave me alone. It was you Iyalaje called and told you to go and play Abike's voice notes to humiliate her. Dorcas, do you sit down and check yourself? Tó bá ń tìyàn gbọ̀ngbọ̀n èèyàn kì í tira ẹ̀ ó máa yé gbogbo àwọn tán tí ẹ yẹ pátá tèmi àti wọn tún lè dọ́là kí n tún kí wọn kan tún kí mi. Bàbá pàdé nsàlẹ̀ a máa pàdé lókè. Ibo ni yálà ya ẹ̀wọ̀ fẹ́ fojú sí? Wọ́n rán iṣẹ́ ẹrú ó dẹ̀ gọ̀ ó lè fi tọmọ jẹ. We can never say never because anything is possible. Ìránṣẹ́ èṣù ní ẹ̀. Ńgbà tẹ́mi àti Ìyálájẹ́ kò síwájú ta kò sẹ́yìn.
Tí mo pe àwọn èèyàn lé lórí, ó jẹ́wọ́. Voice note ẹ̀ tún wà lọ́wọ́ mi, mo tún mọ̀ọ́mọ̀ tọ́jú yẹn. Kò ń ṣọ̀rẹ́ mi, mi ò kì í ṣọ̀rẹ́, kò dẹ́ ṣòun ló mú mi défẹ́, kò mú mi mọ́ ìbàbà. Reverse is the case. I'm sure gbogbo yín máa ń rí mi àti bàbá àtolórí wúrà láti ọdún 2017 tí mi ò tí mọ ẹni tó ń jẹ́ Ìyálájé ni mo ti mọ bàbá. Maybe àwọn nǹkan kan ò kàn wọ́n sí ìjà tó ń jà, ìjà lára ìjà owó tó ń jà, kò ń ṣèmi ló ń bàjá. Ẹ̀yìn yẹn ó jẹ́wọ́ láàrin àwa mẹ́ta la wà lórí fún èmi, mo mọ̀ọ́mọ̀ keep record yẹn náà, torí ìdí tí mo ṣe béèrè bẹ́ẹ̀ pé ó fẹ́ ti kinní yẹn sẹ́lòmí lórí pé òun, but ìwọ ni mo fún ìwọ, èmi àti ẹ la jọ ń sọ̀rọ̀, nítorí ó wùwà tí ò dá sí mi náà mo ṣe sọ fún pé kó fi mí lẹ̀. Ìwọ Dọ̀kásì ló pè lórí gbogbo Facebook, ló ní kó lọ play ohun Àbíkẹ́. Ó bọ́ta ń jọ́ náà lọ́hùn ló bẹ̀rẹ̀, because you are playing saint now. Oníṣàwọn ará ilé ẹ fẹ́ máa ṣúrẹ́ burúkú lọ títí ni. These people cannot change. Have you changed? Àbò ń dẹ́mọ́ tó rò ṣẹ̀ṣẹ̀ joyè, ó fẹ́ rí name ara ẹ̀, ó fẹ́ rí brand ara ẹ̀. Are you joking? Efi níwà kì í foníwà sílẹ̀, ó máa tẹ̀lé e dé gbogbo ibi tó bá dé. I am coming. Mo fẹ́ kó máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kó máa tọ́jú ẹ̀. Now ìwọ ló tún gbé voice note Ìyálájé ló wá play ẹ̀. Mo wá lọ bá Ìyálájé, mo fẹjọ́ Ìyálájé sùn bàbá. Mo wá pé àwọn kábíyèsí, àwọn bàbá bàbá wa mi. Ìyálájé wá jẹ́wọ́ lórí fóònù pé bẹ́ẹ̀ ni òun lòun gbé voice mi fáwọn blogger. I still have a voice. I don't just fight people. I fight with evidence. If she and Rosu becomes friend today, àbòsí náà ló pa wọ́n pọ̀. Wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn láti lẹ̀. Rosu ò tiẹ̀ like ẹ̀, àǹtí ò like ẹ̀. I won't talk. Àǹtí ò like ẹ̀ rárá. Owó lèmi ń sọ. Ẹ mọ̀ pa wí lójú ọlọ́rọ̀ lèmi. Ọlọ́rọ̀ bá gbọ́, kò sí nǹkan kan tọ́lọ́rọ̀ ò ṣe fún mi. But now, ìgbà tẹ́mi wá padà wá play ohun ẹ̀ bó ṣe sọ pé òun lòun ṣe, ìwọ Dọ̀kásì tún fò bọ́ta. Ìwọ ló play ẹ o níjọ́ náà lọ́hùn. Ọmọrogùn tí ò mọṣẹ́ kọ̀ tán torí ẹ̀ bomi gbóná. Ìwọ ló bọ́ta ló wá play ohun tó wà láàrin mi àti Ìyálájé Ifẹ̀. Ìwọ náà gbéṣẹ́ ibi yẹn fún nínú gbogbo speaker. Ẹ̀yìn tí wọ́n gbé ló ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àwọn tó kù ẹ̀. Ní ìṣirí ohun tí mo sọ ń bẹ̀. Ẹná fún mi lówó, ẹni owó ni mò ń gbà tí mo fi ń gbèjà wọn nífẹ̀ẹ́. Ó jọ̀hún, ó ṣe bí ó wà lágbèdè ń gbé méjì ọ̀run òun ayé. Àmọ́ bóyá bàbá ní ká náà òun gbèjà, bóyá ìyá ẹ̀ lókè lọ́hùn lálẹ́ lóun gbèjà. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo fòfòfò. Ó mọ̀ pé mo mọ bó ṣe máa maintain cool mi. I don't just fight. Mo máa ń wèjà mi pé ṣó wọ̀ tẹ̀ ni. But you should know I'm one fearless one. I might have given you part of my principles, but like seriously, you never truly adopted any one of them because it would have worked for you. Now, wọ́n tún gbé yẹn fún ìwọ náà ló tún wá ló wá play, ló bẹ̀rẹ̀ sí ní parọ́ pé èmi gba 500,000. Ìyálájé ò sọ fún yín pé òun àtọ̀rẹ́ òun tí mo sọ pé wọ́n share common friend lọ́dún náà lọ́hùn. Àǹtí yẹn gangan náà làwọn fẹ́ fún mi kan, mo ní mi ò gbọ́ ní àwọn àtọ̀rẹ́ àwọn ò Ìyálájé náà fẹ́ fún ẹ kan, mo ní mi ò fẹ́. Mo kọ́ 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 tí àǹtí Mary Yasuidi náà bẹ̀ mí títí tán fi jọ pawọ́pọ̀ tán láwọn dá 500 àwọn fún mi. Àmọ́ kò mọ̀ pé mi àti bàbá close, a máa ń sọ̀rọ̀. Ìjọ tó mọ̀ ló fẹ́ forí gbálẹ̀, ló fẹ́ parẹ́ nínú, ó fẹ́ lè ṣe rẹ̀ léṣe nínú palace tó yarí tó fò dìde. Olúborí is my witness, she was there. Àwọn ọba kan wà bẹ́ẹ̀ tó fò dìde tó lóun ò ní gbà, èmi ò lè wọ bí báyìí. Ó kọ̀ ká mi mọ́ bẹ́ẹ̀ njọ́ kan dára àwọn déèsì mo máa ń lọ ni ló bẹ̀rẹ̀ ariwo. Àmọ́ wọ́n ń gbéṣẹ́ ẹrú wá fún wọn lórí social media, ó dẹ̀ ń wá dá sọ̀rọ̀ tí ó kùn ẹ̀, ó sì máa dá sí èyí tán máa fi ju ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé sí ẹ lọ́wọ́ àti lẹ́sẹ̀, torí ẹnu òrófó báyìí ló máa ń pòrófó. Mo ti sọ fún yín, má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbálédì máa ń ké. Èmi Àbíkẹ́ ni máa rẹ́yìn gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Èmi ni mo sọ bẹ́ẹ̀ wà láì ẹ má kẹ́ dáhùn kẹ́ dìmọ́ sọ́wọ́ sí yín. Ó wí bẹ́ẹ̀ torí tí ìbá ti gbógun tìyàn, tẹ́ bá ń dìde ogun sí mi, ẹ bógun yẹn lọ. Ah, ẹ gbàgbé, ẹ bá lọ, ó lè take time. Ẹ fọmọdì.
Ẹ fi n tó jọ yín lójú jù, ẹ fi di. Torí èmi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín. Ẹ fi mí lẹ̀ ṣe yín kí yín kí n ṣe tèmi ni mo sọ. Ẹ báwo ló ṣe wá dológun olófẹ́ àǹtí Rosula? Mo dá àṣẹ láǹtí pátápátá, mi ò ṣèṣì pé nọ́mbà tí rí mi ìmọ̀ kankan pa wọn, mi ò ń pè wọn, mi ì lè bọ́ta wá sọ nǹkan tí ò ń ṣe tiẹ̀ mọ́. Kí gbogbo ayé bá bú àǹtí jù bẹ́ẹ̀ lọ, I will only talk about what she did to me. I will never join anybody to say she did this, she did that, the same way some people did. Ìjà yẹn tó yóò fẹ́ impress her because of what you stand to gain from her. You wanted to look like holier than thou before her amongst everybody that she has gone round on the social space. And that was what led you to where you are today. I knew when you take that twins, you must have acted on some directives. Go and take the twins, take the girl, show her power towards with you that will end up. Remember, I was not the one that brought the children. It was some of my people online that found them and they brought them to me. You guys once accused me that I said sorry to Soji. I said it for the sake of those children. I paid that dues so that those children will not be chastised, so that their care will not be compromised. I only got involved with Iyabeji's matter for the sake of those children. This I have always said on the space from day one. Now, Dorcas, mo fẹ́ kó máa check ara ẹ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣó rò pé àwọn èèyàn kì í wá gbé àwọn nǹkan wá bá wa náà nípa òkété? Gbogbo ìwòwò ẹ tán gbé lọ fún Bukky Jesse case ẹ. I'm sure pé Ṣọlá yẹn á ti wò pé tó bá jẹ́ Àbíkẹ́ pé Àbíkẹ́ ò ní ṣe. Because mo lè gbé wò kí wọ́n pé ah, ẹ jẹ́ nǹkan fọmọ yẹn lẹ̀. Wọ́n máa ń select speaker nìkan tó gbèrú iṣẹ́ tán bá fẹ́ gbé fún yín. You did not just stop there, Dorcas. Ó ń sọ lórí live chat, ó ní àfi tí ẹ̀mí fún mi Beauty World bá bọ́ sí ẹ lọ́wọ́ ó tó jáwọ́. Ó ní ẹ̀mí à bọ́ sí ẹ lọ́wọ́, and that is how you believe you can win until tẹ́mi èèyàn bá bọ́ sí ẹ lọ́wọ́. Èèyàn máa ń jà, èèyàn máa ń kúrò ní díẹ̀ ní torí alágbára máa ń dọ̀lẹ́ ńgbà mí. Ṣé bàbá alákó bàbá ilé rìn lórí street nsìn? Ṣó lè bọ́ta kó gbójú jáde tán? Wọ́n bá sọ pé tọmọdé bá ti pa ẹja tó bá dájẹ, tó pẹran tó dájẹ, wọ́n ní bọ́mọdé bá pààrọ̀ gidigba, ó máa ń gbé lọlé fáwọn tó bí ni. Àwọn tó gbójúlé tó rò pé ó fẹ̀yìntì nínú Nàìjíríà pàápàá, wọn ò lè gbà ẹ́ nínú ètò wà ńlẹ̀. Èmi fún ara mi, I called baba kábíyèsí ní bàbá mi ìmọ̀ bá tó ń sọ ọ̀pọ̀ mo wọ́n pé kò ń ṣe yẹn, má jẹ́ kó jẹ́ yín bàbá mi, nítorí pé ayé ò ní wò ó ṣe pé bàbá mi nìyí o. Ẹni ọba tán bá ń bẹ̀, mo sọ, mo ní wọ́n á tepo sáàlà ẹ̀. Ẹnu mi ò dẹ̀ ní ká torí èmi gan á bí àwọn bàbá yẹn pé kí lẹ wá dé díẹ̀, kí ni personal interest yín tẹ́ fi máa lọ máa bẹ̀bẹ̀ nínú ọ̀rọ̀ apààyàn? You don't want to see your name there. Pé ara ọ̀rẹ́bìnrin yín bá wá bá yín, ẹ tètè sọ fún wọn pé kán má fẹ́rẹ̀ ra yín, ẹ kúrò ń bẹ̀. Wọn láwọn ti gbọ́. Mi ò rí kankan lára àwọn bàbá yẹn tẹ́lẹ̀ rò pé gbogbo ogun tẹ́ ẹ gbé wọn á dọ̀tá mi, màá sì bá wọn ṣọ̀tá, àbí bóyá màá wá wí àwọn nǹkan kan. Èèwọ̀. It is you same Dorcas ní alájẹ tún lò lẹ́lẹ́ǹkejì. Nígbà tán gbé ẹ lọ sọ́dọ̀ bàbá ní Èkó Hotel, ló ti lọ kí wọn North Palace. O believe pé this your covetous spirit, you can go anywhere and do. Oh, lẹ́ni tó quality lọ́wọ́ tèmi Àbíkẹ́ lè wò pẹ́ méjì. You don't move with my kind of people. I won't lie to you. Ṣé woman jẹ́ kí Àbíkẹ́ lẹ́ ń pè? O ti rí mi pẹ̀lú irú caliber of èèyàn bẹ́ẹ̀ yẹn rí? Never. At times it's not about money. Maybe you don't understand it. We cannot just be on the same pedal. Kò possible. Jẹ́ kó máa wọlé lọ sáwọn ibì kan. Mo máa wọ bí tèmi uniquely ni màá dẹ́ bọ́tà uniquely. A lè jọ share same crew of friends. I keep reminding you of this constantly. Ìwọ same you náà gbé lọ sọ́dọ̀ bàbá for the first time, Dorcas. Ìwọ lanu gbàgà níwájú Ọọ̀ni, ó gbé ọmọ ọ̀dọ̀ ẹ, boyfriend ọlọ́kadà dání. Ẹ ń bi bàbá pé ṣe máa ń dó Àbíkẹ́, ṣé girlfriend yín ni? Kí ló pa yín pọ̀? Right there níwájú Ìyálájé, torí bàbá sọ pé Ìyálájé ló mú ẹ wá, àwọn ò mọ ẹ rí, àwọn ò sì rí ẹ rí láyé àwọn.
Òun lèmi ṣó mọ̀ pé ta lèmi ti máa ń sọ̀rọ̀. Ìwọ ní gọ̀ tó ń bí pé bàbá pé wọ́n tiẹ̀ sọ pé ẹ máa ó máa sọ pé àwọn kìnnì kan yín òun gbá kan yín. Gbogbo ohun tí bàbá ò bá sọ, ó padà wá sórí live chat, obìnrin po láyà, mo lè wí, mo lè sọ. Tí lọ́lá, some people wọ́n sì mú ọ̀rọ̀ yẹn dání against bàbá, wọ́n lè máa sọ̀rọ̀ confirmed lórí ìkànnì yìí. How can a man do that to you? How can the baba do this to you? Èmi ni mò ń kà mọ́ wọn nulẹ̀ pé kọ́ má dá Dorcas lóhùn kan tó sọ. Ó wá paint bàbá in a bad light, thinking you are fighting me. Wà á ti gbé fanti aunty and say everything, say everything wey the man tell you. I know how she operates. You now came out to quote Baba Odidi Ọọ̀ni. Ó náà sọ pé èèyàn burúkú ni mí. Ó náà sọ pé mo máa ń jí fọ́tò ìyá ní tí n bá wá palace. Ó náà sọ pé àwọn ò tiẹ̀ rí eré Àbíkẹ́. That is the extent you go when you want to destroy people and you don't know how bad you're digging the pit for your own self. Ó quote Baba in a very ugly way. A lot of people heard you saying, Baba said this, Baba said that against me. You think people are blind? Àwọn tó ń wò wá pọ̀ ju nǹkan tó ń wò lọ. Ó sọ oríṣiríṣi against Baba ìjọ tá à ń wí yìí. Against èmi, but putting Baba in a bad light. Àwọn tó mú ẹ lọ síbẹ̀ náà sọ pé lọ sọ gbogbo ẹ̀, sọ everything, ẹ bú dáadáa. Gbogbo èbú tẹ́ ẹ bú mi lánàá wà àti boyfriend ẹ, gbogbo ṣó tẹ́ ṣe bẹ́ ṣe dé lọ́dọ̀ bàbá, ṣó ti yọ ọ̀run kan lára ẹ̀mí Àbíkẹ́ sórí ara ni mo fi ń sàn. Dídán lẹyẹlé mi Àbíkẹ́ máa dán lójú ẹ̀yin ọ̀tá. Ẹ̀yin lẹ́ni ìṣòro, ẹ̀yin lẹ máa ké wáyò àlà. Ẹ̀yin ẹ lẹ máa sunkún. Not me. Oh no, not me. Come on. Mo mọ bọ́n ṣe máa ń fi sùúrù pààyàn. I told you I was born and raised in Lagos, mainland. You came out to quoted Kábíyèsí Ọọ̀ni. Ó ní wọ́n talk me down. A lot of people hold ọ̀rọ̀ yìí against Baba di ọ̀la tí wọ́n ń pè mí. Àbíkẹ́, ṣọ́ra ẹ̀, má débẹ̀ yẹn, má ṣe gbá wọn. Ìwọ ló sọ́pọ́n sọ bẹ́ẹ̀. Lójú ẹ̀yìn ẹ plot fún mi pé by the time we drag her, we lie on her, we say this, we say that, they will chase her away. I say if I go there to reap money, to pluck money from the tree. It is you they have always used for all kind of evil. Láti day one tó ti emerge lórí Facebook, your ways are so, so dirty. Now, sí nìyẹn tún lọ. Nígbà tí màá dé lóhùn tó lọ pé ní máa jí fọ́tò yà. I brought out one of the songs that Baba composed for me. I played it, I love Abike, Abike loves me. All of you feel hot. Ojú yín. Ó tún lọ lẹ́yìn ẹ̀ tún lọ la manipulate. Ẹ sọ pé mo record wọn. Mo rẹ́rìn. Tí lọ́lá táwọn èèyàn bá gbórin yẹn máa ń bí mi. Wọ́n ní no, Dorcas ló wá bá àwọn lórúkọ jẹ́ pé wọ́n bà mí jẹ́, wọ́n sọ pé báyìí báyìí nípa mi. Mo sì sọ pé bàbá ò lè wí bẹ́ẹ̀ pé ẹ̀rí rèé, he loves me. This was like early last year, is it? April, May. I remember it was the month of May, precisely, when you lobbied to go and greet him because of me. Your godmother said anywhere she goes, go there. You are not even anything I see as a contemporary. You will never be there in another 20 years. Me rán ẹ lọ́mọ lọ́gbà. The same game you are still playing today. When you apply a particular format to a thing and it's not getting you the required result, you change your ways. You change your format. But you should sit down and think of something else, like, how else can I do it? Because all what you wanted is to destroy me. For people that believe they have personal vendetta against me. And it was in that bitterness that you went ahead to say you would take Folusho and the children of our care. Now, before I go into that Folusho thing, I'm just telling you, you see, I am not your only victim. For everything tó ṣe lórí bíbá yìí, kò ṣe pé mi ò lè dẹ́ lóhùn word for word. But you see, once a master will always be a master.
Perhaps you don't know that. That is why I still give Auntie that little respect. I can do like everybody, they call her Ìsun ẹ̀jẹ̀, they call that olè olówó EFCC olówó kìnnìkan. I have never. How are you, Anamayowa? Mo fàyè ìjà sílẹ̀, mo tún fàyè eré sílẹ̀. I know what she hate is me downplaying and dousing her power with water on the social media. I made a lot of people to unfollow her. The people that wage war against me, they got to see the truth. And some of them that have a bit of dignity in that, they washed their hands off. They don't want to be seen with this kind of person. Àìlówó kí n pani lórúkọ dá o, but that aunty ni ò kí n sí ń bẹ̀, mind you, àbúrò. Tó o bá lówó kó níyì, ó dáa, wàá léèyàn. Àwọn bàbá tán bá mi deal yẹn, a lot of them know me. Wọ́n mọ̀ pé kì í gbọ́ kì í gbà ní. Àmọ́ wọ́n á sọ fún yín pé bó ṣe wà yẹn, ó máa ń ṣakọ. Ẹ̀ẹ́dẹ̀ ní báwa tí ò dá lọ́wọ́ ẹ̀. Wọ́n lè sọ nǹkan míì fún yín lẹ́yìn. But tó bá kú èmi àti wọn, they would tell you she's a very good girl. You see, it's not all about doling out cash at times. Fi ìwà ẹ̀wọ̀n, fi ìwà ìṣàánú ẹlòmíì. I earned the love displayed towards me on this place. I did not claim it. I didn't fight for people to love me. I earned it with my character over the years. You lost everything you lost also with your character. You used to be a very good speaker. There are better things you can do with your voice. Each time you come to put your hands in my throat and I don't respond to you, you start to throw tantrums. I will go here. You are making a fool of yourself. Gbogbo àwọn bàbá kábíyèsí onítẹ̀kù kò sí nọ́mbà sórí bàbá Gani Adams tó lọ sọ́dọ̀ wọn. Èmi mo sọ pé mi àti wọn at some time, point àti rí bye bye. I go to his house, I go to his office in Ìkẹjà. Tí wọ́n bá ń ṣọdún anything, mo máa ń wà nínú crowd pẹ̀lú bàbá ń bẹ̀. Bàbá máa ní Àbíkẹ́ wọ́n ń ṣe nǹkan báyìí tẹ̀lé wọ́n yẹn bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, you were that close. I took kábíyèsí nífẹ̀ẹ́ as well. Bàbá náà jẹ́ sí mi. Àyìnbá ìyàwó wọn àná were like this as well. I was in their crew until tí mo bẹ̀rẹ̀ sí ní lọ sífẹ̀ẹ́. I cannot be seen everywhere ni mo sún sẹ́yìn. Wọ́n wá sífẹ̀ẹ́, wọ́n rí mi. Bàbá dáadáa dẹ̀ ni wọ́n. Ẹnu àwa ò gbà láti bù wọ́n. Ìwọ ló fẹ́ kó ẹrẹ̀ ìdọ̀tí bá wọn. Làwọn náà ṣe bọ́ta sọ pé àwọn kan máa fi àwọn sínú gbogbo whatever tẹ́ ń ṣe lórí Facebook. He has said it. Àwọn òun ẹ̀rí ọba tó fi ẹjọ́ yàbẹ̀yàn kan wọ́n ṣàṣọ so kán má gbé anything fracas wá sọ́dọ̀ àwọn. Kò síbi tí wọ́n bá dé tó ní kó dọ̀tí bá òní tọ̀hún. Ìlara ló mú wọ lé àwọn èèyàn wọbi tó mú ẹ kó jágbà. You are highly covetous, envious. Mi ti rẹ́ni tó ń envy ní ayé mi. It's good to envy your crew. It's like kí n rí Aunty Rosula kí wọ́n sọ pé I am envying her at the craze. I don't craze before. I cannot. Because she's not my age mate. I can never chase her in anything. She's my senior. She did well. She's someone I should look up to as a role model. The way I used to see her before, not anymore. I won't lie. How can I now go into power tussle? Or say I am envying her when I know the craze from where to where? Waiting I get. But that is how you behave. Àwọn tó lè quench yálà ìyá ẹ̀ kan ṣe ẹ̀ sí wẹ́wẹ́. Those are the people you always do your shoulder like this. Ìwọ àti tani, ìbò síbò, ṣó wáìnì. Now, when it was Lizzy Anjorin's case,